أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحابه أجمعين، أما بعد. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀ fún kárí ọlá Ànábì wa Muhammad. Aṣọ gbogbo rí àsàlátù, Ọlọ́run dákun máṣàbá pín kárí gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tí wọ́n rè wá. Ó bẹ̀rẹ̀ látorí àwọn tí wọ́n ti ṣíwọ́ ṣẹ́nu wọn, Ọlọ́run dákun máṣàbá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Bí wọ́n tọ́ kọjú sí Ọlọ́run yóò dá ẹni tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Àwọn tí wọ́n sì ṣẹ́kù lórílẹ̀ ilé ayé, tí wọ́n ń bẹ láyé, tí wọ́n ń bẹ láàyè wọn, Ọlọ́run dákun máṣàbá dúró tì wọ́n, bá wa ṣàlékún kàrámà wọn, kó sì bá wa fi wọ́n láyà balẹ̀ nínú ayé. Ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀, Ọlọ́run dákun máṣà bá pín kárí gbogbo àwọn òbí wa tí wọ́n ṣẹ̀ wá sáyé. Ó bẹ̀rẹ̀ látorí àwọn tí wọ́n ti ṣíwọ́ ṣẹ́nu wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwọn tí wọ́n sì ń bẹ láyé náà, àwọn òbí wa, Ọlọ́run dákun máṣà bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wala albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìkẹ́ Ọlọ́run ọba àti ọlá rẹ̀ kó máa bá gbogbo ojú tí ń wò mí ní àkókò ọ̀wọ̀ yìí, kó máa bẹ́ẹ̀ nìkankan wa gbé. À ń kí wa kú ìdárunmójú, à ń kí wa kú àìsùn nínú oṣù Ramadana tí a wà yìí. Gbogbo àwọn pẹ́pẹ́ fúrú wa síwájú Ọlọ́run ọba nínú oṣù Ramadana yìí, Ọlọ́run dákun, má dàlú wa láyà rẹ Ọlọ́run. Dáadáa tí ń bẹ ń bẹ, Ọlọ́run má fi dùn ẹnìkankan wa. Wala albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lónìí, láàrin ìṣẹ́jú díẹ̀, ó náà ni ọ̀rọ̀ nípa albukhlu, ahun, ìwà ahun. A ń láti jẹ́ kí ó yé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba àti nínú hadith Ànábì wa Muhammad wípé ní ìwà ahun àbí kéèyàn ya ahun ní ìgbésí ayé, ìwà kan ni àti ìṣesí kan tó já sí wípé ní Ọlọ́run ọba kórìíra. Gbogbo ẹni yòówù tí Ọlọ́run bá fi sípò wípé ní kí ó ní lọ́wọ́, ká gbìyànjú láti ṣàánú, àṣẹ Ọlọ́run ọba ni. Gbogbo ẹni yòówù tí ò bá wá ní lọ́wọ́, gbogbo ẹni yòówù tí ò ní lọ́wọ́ tó sì fẹ́ ṣe náà, ká lọ́rọ̀ rí lẹ́nu. Ànábì wa Muhammad lójú yé wa ń pè ní taqullaha, ká bẹ̀rù Ọlọ́run ọba, walau bishiki tamratin, táwọn èèyàn bá wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, kódà bó ṣe bíi làbídùn ní a ní lọ́wọ́ kí á fún wọn. Ṣùgbọ́n wa in lam tajid, tá a bá ní, ká gbìyànjú fabi kalimati tayyiba, ká sọ̀rọ̀ tó da jáde lẹ́nu. Torí pé ní gbogbo ẹni yóò tọ́lọ́run bá fún ní àrísìkí láyé, tó bá ní lọ́wọ́, mímọ̀ lọ́lọ́run fún ẹni, àrísìkí lọ́lọ́run fún ẹni, agbára kan lọ́lọ́run fún ẹni, ó wá fi ṣọmọ aráyé láǹfààní. Irú wà báwọn ni Ọlọ́run bá kórìíra rẹ̀. Gbogbo ẹni yóò tó bá sì wà lórí ìṣesí báyìí, ìyà ń bẹ fún wọn níwájú Ọlọ́run ọba. Nítorí pé ní Ọlọ́run ọba ń jóyè wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Olúwa ní wala yahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadlihi. Gbogbo ẹni yòówù tí ó bá fi nǹkan tọ́lọ́run bá ta lọ́rẹ, mímọ̀ ló ní ni, owó ló ní ni, agbára kan ló ní ni tàbí ìmíì, gbogbo nǹkan yòówù tọ́lọ́run bá fún wa ní ẹ̀bùn nínú ayé tá wà yìí, gbogbo ẹni yòówù tó bá wá fi ṣahun, kó má lérò yín pé ní ahun tí wọ́n ṣe òun ni huwa khairun lahum, náà ni ó fi ń lóore fún wọn. Kó má lérò yín pé ní ahun táwọn ń ṣe òun ni látara ẹ̀bùn tí a fún wọn, ó ṣeé ṣe kó já sí wípé ní ẹ̀bùn mímọ̀ ni, ó lè já rísìkí ni, ó lè jẹ́ agbára kan tàbí ìmíì. Gbogbo ẹni yòówù tọ́lọ́run bá fún lẹ́bùn báwọn ni tó bá fi ṣe ahun tí ò fi ṣọmọ aráyé láǹfààní, Ọlọ́run ní kó má lè ròyìn pé ní àwọn táwọn ṣe òun ní náà ni ó fi ń dáa jù lọ fún wọn o. Kó má ròyìn pé ní àwọn táwọn ṣe òun ní ni ó dáa gbogbo bó ṣe ṣe. Olúwa ní bal huwa sharrun lahum.
Aburú náà ni yóò jẹ́ fún wọn níwájú àwọn Ọlọ́run Ọba. Ìwà ahun aburú, aburú ni ló jẹ́, rìsọ́ọ̀tì aburú ni yóò kírètì fún wọn, ni yóò bí fún wọn níwájú àwọn Ọlọ́run Ọba. Olúwa jọ ń yé wa bẹ́ẹ̀ wípé ní ìwà ahun, ká lówó lọ́wọ́, ká ní mímọ̀, ká ní nǹkan kan lọ́wọ́ tàbí míì ni, ká gbìyànjú láti fi ṣàánú àwọn tí wọ́n ní, ká fi ṣe dáadáa fún ọmọ aráyé bágbára wa bá ṣe mọ́. Olúwa jọ ń yé wa wípé ní gbogbo ẹni yóò tó bá ní lọ́wọ́ tí ò bá fi ṣàánú ọmọlàkejì rẹ̀, kó má lérò wípé ní àwọn tóun ṣe òun ní náà ni ó dáa. Ọlọ́run bá sọ, ó fi yé wa nínú Al-Qur'ani wípé ní bal huwa sharrun lahum, ìwà ahun aburú tó wà ń bẹ̀, aburú tó tóbi ni níwájú Ọlọ́run Ọba. Olúwa jọ ń yé wa pé ní bal huwa sharrun lahum, aburú náà ni yóò máa jẹ́ fún gbogbo ẹni yòówù tó bá ń ṣahun nú ayé. Olúwa wa ń tẹ̀síwájú pé ní sayutawwaquna ma bakhilu bihi yawmal qiyamati. Gbogbo nǹkan tí wọ́n fi ṣahun, rẹ́kọ̀dù ahun wọn, mímọ̀ ló ní láyé ni tó bá fi ṣahun, Ọlọ́run bá ti rìkọ́ọ̀dù ẹ fún ẹ. Àrísìkí ló ní láyé ni bó bá fi ṣahun, ó fi ṣọmọ aráyé láǹfààní, bágbára rẹ ṣe mọ́, Ọlọ́run bá ti ní kó rìkọ́ọ̀dù ẹ̀ kalẹ̀ fún ẹ. Agbára kan ni tàbí míì ló ní ni ó fi ṣọmọ aráyé láǹfààní, Ọlọ́run ti fi sínú rẹ́kọ̀dù rẹ. Gbogbo bọ́lá ń ṣe wá fi sínú rẹ́kọ̀dù wa ó ní. Olówó ajó ń yé wa pé ní sayutawwaquna ma bakhilu bihi yawmal Qiyamah. Ọlọ́run jó ń yé wa pé ní rẹ́kọ̀dù wa hun, gbogbo bá ṣe rìkọ́ọ̀dù ẹ̀ kalẹ̀ ó ní a wà gbé kọ́ wọn lọ́rùn. Gbogbo rẹ́kọ̀dù ahun tí kó àwọn ṣe nígbà tí wọ́n ń bẹ láyé, a gbé kọ́ wọn lọ́rùn yawmal qiyamati, tó bá di jọ́ ìgbéda kìyàmà. Nítorí pé ní à ń láti gba ká sì gbọ́ yé pé ní walillahi mirasu samawati wal ardi, Ọlọ́run Ọba ni ó padà jogún gbogbo nǹkan tí ń bẹ ní sánmà, wal ardi àti ilẹ̀. Owó ta ní lọ́wọ́ tá a ná tá a fi ṣàánú, a sì wà nípò wípé ní alágbára láti ṣàánú wọn tó kù díẹ̀ káàtó fún, a sì mọ̀ọ́mọ̀ má ṣe bẹ́ẹ̀. Ká gbà yín pé ní owó béèyàn ná yóò tán, béèyàn ò ná yóò padà tán, títán náà ni ó gbẹ̀yìn rẹ̀. Gbogbo ẹni yòówù tó bá wá ní lọ́wọ́ tó fi ṣàánú, ó fi kírètì rẹ́kọ̀dù dáadáa kalẹ̀ fúnra rẹ̀ ni. Ẹni yòówù tí ó ní lọ́wọ́ tí ó ṣàwọn pẹ̀lú ẹ̀ tí ò fi ṣàánú wọn tó kù díẹ̀ káàtó fún, òun náà fi kírètì rẹ́kọ̀dù kalẹ̀ fúnra rẹ̀ ni. Rẹ́kọ̀dù wo wá ní kó wá wá ń kírètì kalẹ̀ fúnra wa dọjọ́ ọ̀la tá a padà máa rí èsì rẹ̀ níwájú Ọlọ́run Ọba? Olúwa ní gbogbo ẹni yòówù tóun Ọlọ́run bá fún lẹ́bùn kan tàbí míì tí ò fi ṣàánú bó ti tọ́ bó ti yẹ, kó nítọ̀hún lọ mọ̀ dájú ń pè ní walillahi mirasu samawati wal ardi. Ilé ayé la bá, ilé ayé la fi sílẹ̀ lọ. Òun Ọlọ́run Ọba lòun ó padà jogún gbogbo nǹkan tí ń bẹ ní sánmà, wal ardi, àti gbogbo nǹkan tí ń bẹ ní orílẹ̀ ilé ayé. Nítorí pé ní wallahu bima ta'maluna khabir. Gbogbo nǹkan yòówù tí kó wa wá bá gbélé ayé ṣe, Ọlọ́run yóò padà fún wa ní ìró gbogbo àwọn nǹkan náà, bá fẹ́ bá kọ̀. Gbogbo ẹni yòówù tó ní lọ́wọ́, ẹ dákun, ẹ máa ṣàánú àwọn tó kù jẹ́ káàtó fún o. Kéèyàn ní lọ́wọ́ kéèyàn wá ṣàwọn pẹ̀lú ẹ̀, kéèyàn ní lọ́wọ́ kéèyàn má ṣe ìtọrẹ àánú, aburú ńlá ni. Ìyà ńlá sì ń bẹ fún gbogbo ẹni yòówù tó bá ya ahun. Wọ́n ní ahun ò gbádùn ara rẹ̀, ara ilé ahun ò gbádùn ahun, ahun fún ara ẹ̀ náà ò gbádùn ara rẹ̀, kò lè gbádùn ara rẹ̀, nítorí tó bá lówó lọ́wọ́, owó tó ní lọ́wọ́ òun ni kò ní lè fi ra aṣọ gidi sọ́rùn, kò ní lè fi jẹun tó da sínú ara rẹ̀, torí pé ní a máa sára, kò ní fẹ́ jẹ́ kó àwọn èèyàn mọ̀ wípé ní owó ń bẹ lọ́wọ́ òun. Ọlọ́run tún wá ń dá wa lẹ́kọ̀ọ́ nínú Al-Qur'ani nípa àwọn kan tó já sí wípé ní wọ́n ní lọ́wọ́, wọ́n ṣa wọn pẹ̀lú bó ti ṣe ní lọ́wọ́ òun ni. Wọ́n á tún wá máa encourage àwọn ẹlòmíì tí wọ́n ní lọ́wọ́ tó fẹ́ ṣe, tó lẹ̀ ẹ̀mí ṣíṣe. Wọ́n á tún wá máa encourage wọn kọ́ ṣahun, wọ́n á máa discourage wọn kúrò níbi dáadáa táwọn yẹn fẹ́ ṣe. Àwọn náà ni alladhina yabkhaluna wa ya'muruna an-nasa bil-bukhli. Àwọn èèyàn tó já sí wípé ní Ọlọ́run bá fún wọn, Lẹ́bùn kan tàbí ìmíì ni wọ́n ní àrísìkí, wọ́n ní mímọ̀. Ẹ̀hẹ́n, wọ́n wá tí wọ́n fi kíní wọn ní ṣáún, wọ́n fi sọmọ aráyé láǹfààní. Tòun ti bẹ́ẹ̀ náà, wọ́n á tún wá máa discourage gbogbo ẹni yóò tó bá fẹ́ ṣe dáadáa, tóun lẹ́mìí ẹ̀mí ṣe, tóun ṣetán láti tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, tó fẹ́ ṣe dáadáa, wọ́n á tún wá máa discourage wọn. Olúwa ń jó ń yé wa nínú Al-Qur'ani wípé ní alladhina yabkhaluna wa ya'muruna an-nasa bil-bukhli, àwọn tó já sí wípé ní a fún wọn lárísìkí, wa ya'muruna an-nasa bil-bukhli, bá ṣe fún wọn ní àrísìkí wọn ni yabkhaluna, wọ́n ya wọn síwájú àwọ Ọlọ́run ọba, wọ́n fi àrísìkí wọn ni wọ́n fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún. Tó bá tún wá rí ẹni tí ó fẹ́ ṣàánú, tóun fẹ́ ná owó rẹ̀ sójú ọ̀nà tọ́lọ́run ọba, wa ya'muruna an-nasa bil-bukhli, wọ́n á tún wá máa discourage onítọ̀hún, wọ́n á máa pa àwọn ẹni tá a wí láṣẹ wípé ní ó ló fẹ́ ná adúrò owó yìí ló fẹ́ kólẹ̀ kan fi kọ́ mọ́ṣáláṣí, odidi 1 million ló fẹ́ fún wọn, adúrò owó yẹn ó ti pọ̀ jù náà. Wọ́n á tún wá máa discourage àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe dáadáa sójú ọ̀nà tọ́lọ́run ọba, tí wọ́n fẹ́ náwó sójú ọ̀nà tọ́lọ́run ọba. Olúwa jọ ń yé wa yín pé ní wa yaktumuna ma atahumullahu, ọmọ ẹni tí a wí, nǹkan tọ́lọ́run bá fún wọn lárísìkì, wọ́n á wá gbé pamọ́, wọn ò ní fẹ́ kọ́ máa ráyé mọ̀ ń pè ní owó ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n á gbé pamọ́, wọ́n á tọ́jú ẹ̀ pamọ́, wọn ò ní fi sọmọ aráyé láǹfààní. Olúwa jọ ń yé wa yín pé ní wa'tadna lil kafirina, ọwọ́ ẹni tí a wí, a ti ṣe ní àdéhùn fún wọn lọ́wọ́n tó já sí pé ní aláìmoore ni wọ́n. Wọ́n kò yé wọn ní wípé ní àrísìkí tí ń bẹ lọ́wọ́ wọn òun ni àwọn Ọlọ́run ọba la ní, àwa sì la ta wọn lọ́rẹ àrísìkí òun ni. Bá ṣe wá fún wọn lárísìkí òun ni tó yẹ kí wọ́n fi mórí àwọn Ọlọ́run ọba, wọn ṣe bẹ́ẹ̀. Olúwa ní wa'tadna lil kafirina adhaban muhina. Gbogbo ẹni yòówù tí a bá fún lárísìkí báyìí, tí ò fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún, tó wá ṣàwọn pẹ̀lú ẹ̀, Ọlọ́run ní àwùjọ aláìmoore ni wọ́n wà. Gbogbo wọn báwọn ni. Olúwa jọ ń yé wa yín pé ní a ti ṣe àdéhùn kalẹ̀ dérú wọn. Àdéhùn kí ni? Adhaban muhinan, ìyà tó tóbi dáadáa. Àwọn Ọlọ́run bá ti ṣàdéhùn ẹ̀ kalẹ̀ fún wọn látàyé ń bì báyìí náà ni. Gbogbo ẹni yòówù tó ní lọ́wọ́, a bá ní àrísìkí lọ́wọ́, kágbà ń pè ní àlìmáàlù máyẹ̀mílù ni àrísìkí owó, nǹkan tí ń lọ káàkiri ni. Tẹ́ bá rí níbì kan lónìí, bó di lọ́la ẹ lè má padà rí ń bẹ̀ mọ́. Kódà ẹ lè padà rí lọ́la lọ́dọ̀ ẹni tẹ́tí ẹ ti lérò yín pé ní kò ní níláárí inú ayé. Bẹ́ẹ̀ náà ni ètò Ọlọ́run ọba, bọ́lọ́run ọba ṣètò rẹ̀ nù ni. Ká má wò ó kóńkó mọ́ nǹkan tọ́lọ́run ọba fún wa lárísìkí ni, ní mímọ̀ ni, lágbára kan ni tàbí ìmíì, ká fi ṣe àwọn tó kù díẹ̀ káàtó fún, ká fi ṣe wọ́n ní àǹfààní, ká fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún. Olúwa wájú ń yé wa yín pé ní gbogbo ẹni yòówù tó bá ní lọ́wọ́ tí ò sì fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún, ìyà ń bẹ fún wọn látàyè lọ ni. Torí ń gbà míì Ọlọ́run ọba yóò padà máa yí gbà padà. Ẹni tó ti ní lọ́wọ́ lánàá tí ò ná yóò padà di olòṣì tí òun ò ní padà lówó lọ́mọ́, yóò padà di olòṣì tí ò ní padà ní owó lọ́wọ́ mọ́nú ayé. Mélòó mélòó rú wọn la fẹ́ máa ka bẹ́ẹ̀ nú ayé. Wọ́n á padà wá ń kábàámọ̀ lóde òní pé ní bọ́n bá ti mọ̀ ni nígbà tó owó ń bẹ lọ́wọ́ wọn òun ni òun ò bá ti fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún. Kò wá sówó lọ́wọ́ wọn mọ́ lóde òní, àwọn náà wá ń retí kọ́ máa ráyè ṣàánú wọn, wọn wá rí àánú gbà látàyè lọ, ìyà ayé nù ni. Tó bá tún wá déwájú Ọlọ́run ọba ní gbangba àlìkìyámọ̀, wọ́n á tún wá lọ dé bá ìyà míì ń bẹ níwájú Ọlọ́run ọba. Arákùnrin kan ń bẹ tí a mọ orúkọ rẹ̀ sí Thàlábà, Thàlábà bùnà Hátìbù, nígbà ayé Ànábì wa Muhammad. Arákùnrin tí a wí yìí kò lówó lọ, olòṣì ni. Òṣì tá débi ń pé ní jíjẹ mímu gan tipátipá ló fi ń rí jíjẹ mímu. Ó sì máa ń fẹ́ràn láti máa wá sí mọ́ṣáláṣí, wákàtí 5 rẹ̀ ò kí ń já. Ẹni tí a wí kana min ansar, ẹni tí a wí ó jẹ́ ìkan lára àwọn ansar alladhina shahidu badiran, àwọn tó já sí wípé ní wọ́n bá Ànábì wa Muhammad jagun Bádárì. Kana yatma'u fi an yarzuqahu Allahu malan. Arákùnrin tí a wí torúkọ rẹ̀ ń jẹ́ Tha'laba Bun Hatib, ó ń jẹ́ ẹ̀ràn lọ́pọ̀lọpọ̀ kí Ọlọ́run bá fóun ní àrísìkí tó pọ̀ dáadáa. Yóò wá bá Ànábì wa Muhammad, ó wá ń ṣàlàyé fún Ànábì Muhammad pé nǹkan tóun fẹ́ ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run bá, ó sì ṣàdúrà fóun kóun lówó lọ́wọ́. Tóun bá lówó lọ́wọ́, òun máa ṣàánú gbogbo àwọn aláìní, òun ó pe ìwọ Ọlọ́run ọba. Ànábì ní ṣé nǹkan tó ń sọ yìí ṣó dá ẹ lójú ṣá? Ó ló dá òun lójú. Ànábì ò fún lé sí ọ̀rọ̀. Ànábì ní kó sì máa lọ ná. Ó wá lọ, ó tún padà wá. Nígbà tó wá tún wá padà wá, ó tún wá bá Ànábì Muhammad ń pè ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, dákun ṣàdúrà fóun kóun ní owó lọ́wọ́. Tóun bá ní owó lọ́wọ́, òun ó fi ṣàánú ẹni tó kù díẹ̀ káàtó fún un. Láláyè fa ọ̀rọ̀ ọ̀gùn, Ànábì wa Muhammad, Ànábì wa kọ́kọ́ ṣe wáàsí fún ná, ìyẹn pé ní ìrẹ́ Tha'laba, anna al-mal al-qalil alladhi yastati'u al-insanu shukruhu khayrun min al-mal al-kathir alladhi la tatiku adaa haqqihi. Ànábì wa ṣe wáàsí wọ́n pé ní ìrẹ́ Tha'laba, ó ṣe béèrè owó díẹ̀ níwájú Ọlọ́run, kó béèrè owó díẹ̀, owó tó já sí wípé ní ọkọ̀ ọ̀rọ̀ máa fi gbọ́ bùkátà ní nígbà tí bùkátà kan tàbí ìmíì bá yọjú. Ìwọ̀nba owó tó já sí wípé ní tọ́lọ́run bá fún ẹ, ọ lè dúpẹ́ rẹ̀ síwájú Ọlọ́run ọba. Ìyíhun ní dára ju wípé ní kó wá béèrè owó púpọ̀ rẹpẹtẹ tó já sí wípé ní ò ní lè pé ìwọ̀ tó wà nídìí rẹ̀, ò ní lè pé ìwọ̀ tó wà níbi kéèyàn lówó rẹpẹtẹ. Ó ṣe béèrè owó kékeré níwájú Ọlọ́run ọba, kọ́lọ́run ó sì ṣe fún ẹ. Tha'laba wa ní òjíṣẹ́ ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, òun ṣàdéhùn pé ní tọ́lọ́run bá fòun ní àrísìkí tó pọ̀ dáadáa, gbogbo ìwọ̀ tó wà ń jẹ pátápátá lòun máa pé, òun ó ṣàánú àwọn aláìní, òun á sì máa kírun wákàtí 5 déédéé. Nígbà tó wá wí báyìí, òjíṣẹ́ Ọlọ́run ọba Ànábì wa Muhammad, Ànábì wa ṣàdúrà fún Tha'laba. Ó wá padà wá ní owó lọ́wọ́, owó ibú àyà tó já sí wípé ní kíní òun ni ó wá bẹ̀rẹ̀ sí, ó gbé jáde kúrò nílùú Medina lọ́jọ́ kíní àná, ó wá ń travel káàkiri. Tó bá pè níbí, wọ́n á máa pè lọ́hùn fún business. Owó náà wá bu àyà, ó pọ̀ débi wípé ní Tha'laba wọn padà rí mọ́ṣáláṣí mọ́, kò lọ sí mọ́ṣáláṣí lọ kírun wákàtí 5 mọ́. Ànábì wá rí pé ní ẹni tá a wí yóò wá sí mọ́ṣáláṣí mọ́. Ẹ̀yìn ìgbà tí ó wá pẹ́ lẹ́yìn àìmọye ọdún tọ́lọ́run bá fún lárísìkí, àyà kan wá sọ̀kalẹ̀ nínú Alukurani. Àyà òun ni Ọlọ́run bá fi ń pàṣẹ wípé ní kí Ànábì Muhammad gba zàká lọ́wọ́ àwọn tó ní. Ibi tọ́lọ́run bá ti ń sọ fún wa nínú Alukurani wípé ní khudh min amwalihim sadaqatan, ìrẹ́ Muhammad gba owó lọ́wọ́ wọn sadaqatan kó máa jẹ́ sàrà, gba zaka lọ́wọ́ wọn kó máa jẹ́ sàrà níwájú àwọn Ọlọ́run ọba, tutahhiruhum, òun ní náà ni yóò fọ̀ wọ́n mọ́ níwájú àwọn Ọlọ́run ọba. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ wọn òun ni tó bá ti na tó yan zaka ń bẹ̀, àti yìí tó pọ̀ náà tó bá yan zaka ń bẹ̀, èyí tí wọ́n fi pamọ́ tí níná ò tí kàn, tutahhiruhum yóò jẹ́ kí kíní òun ní fọ̀ wọ́n mọ́ níwájú àwọn Ọlọ́run ọba, ìyẹn zaka tí wọ́n yọ. Wa tuzakihim biha, yóò tún jẹ́ káwọn náà di ẹni mímọ́ níwájú àwọn Ọlọ́run ọba. Tó bá wá ṣe bẹ́ẹ̀, wá sọ̀lẹ̀ àléhìn rẹ̀ Muhammad, wá ṣàdúrà fún wọn, nítorí pé nínà sọ̀lá àtàkà dájúdájú àdúrà tí rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣe fún wọn, sákanú lahum, yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wọn, yóò máa jẹ́ ìfàyàbalẹ̀ fún wọn láyé àti ní alikiyama. Wallahu sami'un alim. Àyà yìí wá sọ̀kalẹ̀. Nígbà tí àyà yìí sọ̀kalẹ̀, Ànábì wa Muhammad wá rán àwọn sàábé bíi mélòó kan lọ bá Tha'laba ń pè ní kó sọ fún àyà ti sọ̀kalẹ̀, ó ń láti yọ zaka nu owó rẹ̀ ni. Lílọ tí àwọn sàhábà lọ, wọ́n wá jíṣẹ́ òjíṣẹ́ ńlá fún Ànábì wa Muhammad. Wọ́n jíṣẹ́ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad fún Tha'laba. Nígbà tí Tha'laba gbọ́ iṣẹ́ tí wọ́n mú wá fún látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ń pè ní kó yan zaka, ara rẹ̀ kọ̀ ńgbà tó yan zaka òun ní ilẹ̀ tó pọ̀ dáadáa. Kí ni òun ni wá jọ lójú? Jíjọ lójú tó jọ lójú òun ni náà ló kó ẹ̀tànjẹ bá.
Kò wá yan zaka òun ni. Àwọn sàhábà wọ́n wá padà sọ́dọ̀ ànábì wa Muhammad, wọ́n lọ fún ànábì ní àbọ̀dé ibi tí ànábì rán wọn ìpè ní Tha'laba ò jẹ́ yan zaka o, nǹkan míì ló tún ń sọ o. Ànábì wa filẹ̀ àìmọye ọjọ́ ogun orí ẹ̀. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run wá sọ àyà mi kalẹ̀ nínú Alukurani, ibi tọ́lọ́run bá ti ń jó yíyé wa wípé ní wàmí ní hum, ó ń bẹ́nu àwọn tó já sí wípé ní afúnlárísìkí láyé, mọ̀nà àhàdúnlọ́hà, tó já sí wípé ní wọ́n ṣe àdéhùn pẹ̀lú àwọn Ọlọ́run ọba kí wọ́n tó lówó lọ́wọ́, nígbà tó sì ń ta wọ́n, wọ́n ṣàdúrà, wọ́n ṣe àdéhùn pẹ̀lú àwọn Ọlọ́run ọba. Àdéhùn tí wọ́n ṣe òun náà ni làyínà àtànà min fadilihi lánàá sàdàkọ́nà. Tó bá já sí wípé ní ìrẹ́ Ọlọ́run ọba, ó lè yọ̀ǹda rísìkí fún wa ni, ó lè fún wa ní ọlá nínú ọlá ìrẹ́ Ọlọ́run ọba, lánàá sàdàkọ́nà, a bá gbìyànjú bágbára wa ṣe pọ̀ tó bó ṣe mọ, a bá gbìyànjú láti máa ṣe ìtọrẹ àánú, a bá yan zaka, walinakunanna mina salihin, a bá wà lára àwọn ẹni rere. Àwa náà ó ṣe dáadáa, a yan zaka, a ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún àdéhùn tí wọ́n ń bọ́ lọ́wọ́ bá ṣe ní kó tó di wípé ní Ọlọ́run ọba fún wọn lárísìkí. Lẹ́yìn wá àgbà náà, Ọlọ́run wá jó yé wa ń pè ní falamma atahum min fadlihi, nígbà tí Ọlọ́run bá wá rí gbogbo bí wọ́n ṣe ṣe pé ní àníyàn tó dání, Ọlọ́run sì ti mọ̀rú wà tí wọ́n á wù kalẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run wá fẹ́ fi dán wọn wò, Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ fún wọn ní àrísìkí wọn ni. Nígbà tọ́lọ́run bá yọ̀ǹda àrísìkí fún wọn tawí, bakhilu bihi watawallaw, wọ́n ṣahun pẹ̀lú àrísìkí wọn ni, wọ́n ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó fún. Watawallaw, tọ́wọ́n àfa bá tó wá ń pè wọ́n ń pè ní ẹ gbìyànjú láti yan zaka, bọ́wọn àfa bá ń pè wọ́n, watawallaw, wọ́n yí kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba ni pé àwọn àfa yẹn tuntun bẹ̀rẹ̀ jáde, àwọn elébi yẹn, kí ló dé tán tó máa disturb àwọn? Wọ́n á máa sọ ìsọkúsọ ọ̀rọ̀ sọ́wọ́n ẹni Ọlọ́run ọba, wọ́n á máa yírí padà kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba. Àwọn ẹni tí a wí, watawallaw wa hum muridun, wọ́n á yírí padà kúrò níbi àṣẹ Ọlọ́run ọba, wọn ní tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba bó tilẹ̀ wọ́n kéré mọ́. Olúwa ń jọ ń yé wa wí pé ní irú àwọn bẹ́ẹ̀, òun wá mọ̀ọ́mọ̀ da àdánwò sí wọn ní ọ̀dẹ̀ ni, òun á mọ̀ọ́mọ̀ bá tiwọn jẹ́ yányán látàyé ń bí. Nǹkan tọ́lọ́run bá wá fi ṣe àtúbọ̀tán fún wọn, òun náà ni fàákọ́bahum nifaqan fi kulubihim. Ọlọ́run ọba náà yóò, Ọlọ́run yóò wá mọ̀ọ́mọ̀ jẹ́ kí ọkàn wọn le débi ń pe ní bọ́bá bá wọn sọ̀rọ̀ zàká, wọ́n á bá wọn sọ́nà ni, yóò wá gbé tí ọ̀tún wọlé, yóò gba tòsì jáde. Wọn ní tẹ́tí gbọ́ ọ̀rọ̀ zàká, ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọn ní ṣetán láti yan zàká. Olúwa fi ń yé wọn wí pé ní òun lòun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fúnrọ̀ àwọn ẹni tí a wí yìí, láti lè fi já sí wípé ní kó bá lè lẹ́tọ̀ọ́ sí ìyà òun Ọlọ́run ọba, kán bá lè ríyà òun Ọlọ́run ọba jẹ látàyè lọ ni. Olúwa jọ ń yé wa ń pé ní òun Ọlọ́run ọba lòun mọ̀ọ́mọ̀ jẹ́ kí ọkàn wọn le kúrò níbi yíyan zàká. Olúwa jọ ń yé wa ń pé ní yawma yalqawnahu ila yawmi yalqawnahu, Ọlọ́run ọba yóò wá mọ̀ọ́mọ̀ jẹ́ kí ọkàn wọn le báwọn ni, yóò jẹ́ kọ́kàn wọn le, wọn ní rójúráyè yan zaka wọn ni gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ọba. Olúwa ní orí bẹ́ẹ̀ náà ni wọ́n á wà ila yawmi yalqawnahu, títí di ìgbà tí wọ́n á padà dé bá Ọlọ́run ọba, títí tí wọ́n á fi jáde láyé, orí ìṣesí wọn ni náà ni wọ́n á wà. Wọn ní ráyè yan zaka, wọn ní lè yan zaka wọn ni látara ọkàn wọn tí ó ti lé wọn ni. Ọlọ́run ọba ló jẹ́ ó yé wa ń pè ní òun lòun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn látara yín pé ní bima akhlafu Allaha ma wa'aduhu, gẹ́gẹ́ bí pé ní wọ́n bọ́ lọ́wọ́n ọba ṣe àdéhùn, wọ́n wá padà wá yẹ àdéhùn wọn ni, wọ́n tẹ̀lé àdéhùn tí wọ́n bọ́ lọ́wọ́n ọba ṣe. Wa bima kanu yakdhibun, pẹ̀lú yín pé ní wọ́n parọ́, wọ́n sòótọ́.